Jésù ọ̀rọ̀ rẹ̀ yé, ó sì ń tọ́ ṣiṣẹ́ wá. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀ ó mọ́lẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa tí Ọlọ́run wa, wá yín ọ́ pé òun gbọ́ tiwa nígbà gbogbo fórí ọ̀fẹ́ tí ó fi fún wa bí olùgbọ́ àti olùsọ ọ̀rọ̀ rẹ pé nípa àánú rẹ a ó jẹ́ olùṣe ọ̀rọ̀ náà lápapọ̀. Bùkún wa láti inú ọ̀rọ̀ rẹ wá ní orúkọ Jésù Kristi Olúwa tí Olùgbàlà wa. Àmín. Àlàáfíà fún gbogbo etí tí ó gbọ́ mi àti ọkàn tí ó gbọ́ mi ní òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa yóò bùkún wa nípa ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ibi ìwé mímọ́ tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí lówùúrọ̀ yìí láòrí nínú ìwé Onídàájọ́ orí 13, ìwé Onídàájọ́ orí 13, ẹsẹ̀ 2 dé 5 rẹ̀ lágbèyẹ̀wò. Ọkùnrin kan ará Sórà sì wá, tí í ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ní Manoa, obìnrin rẹ̀ sì yàgàn, kò sì bímọ. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Ǹjẹ́ nítorí náà, kíyèsára, èmi bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì ṣe jẹ ohun àìmọ́ kan. Nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lórí, nítorí Násìrì Ọlọ́run ni ọmọ náà ó jẹ́ láti inú wá. Òun ó bẹ̀rẹ̀ sí gba Ísírẹ́lì lí ọwọ́ àwọn Filistini. Násìrì Ọlọ́run ni ọmọ náà yóò jẹ́. Àkòrí tí à ń ṣiṣẹ́ lé lórí lówùrọ̀ yìí, òun náà ni àwọn tí à ń pè ní èèwọ̀ tàbí májèlé ìṣẹ̀dá. Èèwọ̀ tàbí májèlé ìṣẹ̀dá. Lónìí, àdúrà pọ̀ lónírúurú ọ̀nà làwọn ènìyàn ń gbàdúrà ni wọ́n ń wojú Ọlọ́run fún ọ̀nà àbáyọ. Àwọn onírúurú ogun ló ń ja ènìyàn, ìmí ìdánwò ìgbàgbọ́, ogun ọ̀tá, ogun èṣù, ìdẹwò onírúurú ọ̀nà, ogun àfọ́fà. Ṣùgbọ́n abala tá à ń ṣiṣẹ́ lórí jẹ́ ọ̀kan nínú àwọn abala tó wà lábẹ́ ogun àfọwọ́fà àbí ogun àìmọ̀kan, ogun àìkíyèsára, ogun àìnáání, májèlé ìṣẹ̀dá. Ẹnì kọ̀ọ̀kan ló ní ohun tó bá ìṣẹ̀dá rẹ̀ mu àti ohun tí ò bá ìṣẹ̀dá rẹ̀ mu. Ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn ò farabalẹ̀ láti wádìí, tàbí ẹlòmíì tilẹ̀ gbọ́ kò kíyèsí. Ọmọ mi àní ẹjọ́ wọn gbọ́dọ̀ kàn ń kó lórí, ẹlòmíì àní nǹkan dúdú lòun ò gbọ́dọ̀ fi wérí, ẹlòmíì àní ìṣẹ̀dá òun gbà kó jẹ nǹkan báyìí, mú nǹkan báyìí, gbóòórùn nǹkan báyìí. Ṣùgbọ́n òbí mi àmà sọ fún ọmọ rẹ̀ pé ẹ èmi mo bí, èmi bàbá ẹ gan jẹ́, èmi ìyá rẹ̀ gan jẹ́, èmi ọkọ rẹ̀ jẹ́, èmi kíni kan ń ṣèmi ẹ̀gbọ́n rẹ̀ tiẹ̀ ti á jẹ́. Májèlé ìṣẹ̀dá. Nígbà tí ká tó bí ọmọ yìí, akọ́pọ̀ ọkọ àtìyàwó ìwọ̀n ò rọ́mọ bí. Gẹ́gẹ́ bí ibi tí a kà nínú ìwé Onídàájọ́ orí 13 yìí, Mánú àtìyàwó rẹ̀ wọ́n yàgàn, wọn ò rọ́mọ bí. Ṣùgbọ́n ní ìbẹ̀wò láti ọ̀run wá, áńgẹ́lì bẹ̀ wọ́n wò, ó ń jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ó bímọ, ṣùgbọ́n èèwọ̀ ni o, ọmọ yìí kò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí àti nǹkan báyìí, kò gbọ́dọ̀ mú eléyìí, àwọn nǹkan báyìí ló gbọ́dọ̀ dáwọ́lé. Ẹ jẹ́ ká lọ wo ìwé Onídàájọ́ yẹn kan náà ní ẹsẹ̀ 17 orí 16, Judges 16 verse 17. Ibẹ̀ ni ẹsẹ̀ tí a fẹ́ lò. Lí òun sì sọ gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún un, ó sì wí fún un pé, abẹ kò kan orí mi rí, nítorí pé Násìrì Ọlọ́run lé èmi í ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi, nígbà náà lé agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mi náà. Bàbá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ èmi sí ọ̀pọ̀lọpọ̀ máa gbà, ṣùgbọ́n tá a fẹ́ yọ ń bí lẹ́ni ni májèlé ìṣẹ̀dá. Samsoni ti mọ ìwà ara rẹ̀ láti kékeré. Ó lè dálẹ́bi, ó gọ̀ ní kankan ní onírúurú lọ́nà ló lè sọ, ṣùgbọ́n kì í ṣe ẹ̀ṣẹ̀ kéèyàn finú tán ya rẹ̀. Mọ́mí mi, èèwọ̀ mi nìkan báyìí. Kì í ṣe ẹ̀ṣẹ̀ ní kéèyàn sọ pé daddy mi, nǹkan báyìí mi ò gbọ́dọ̀ ṣe. Kì í ṣe ẹ̀ṣẹ̀ ní kéèyàn sọ fọ́kọ rẹ̀ pé èèwọ̀ mi rèé, tàbí kọ́kọ́ sọ fún ìyàwó rẹ̀ pé èèwọ̀ mi rèé, kọ́ rẹ̀ sọ fọ́ rẹ̀ pé èèwọ̀ mi rèé, mi gbọ́dọ̀ ṣe. Èyí ṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́ ká mọ̀ wà fún níwà òun lọ̀rẹ́ jọ̀rẹ́. Ah, daddy, èèwọ̀ mi, wọn ẹmu sìgá ládùúgbò mi. Daddy, mo kórìíra òórùn sìgá, mo kórìíra òórùn perfume, mi ò rò pẹ́ṣẹ̀ ni. Kí ló ṣe èmi rè ní ẹ́ lu ọmọ oní ẹ̀mí bàbá ẹ̀gbọ́n gbóòórùn perfume, ó ní ẹ̀mí burúkú kan ní Wọ́n ti gbọ́dọ̀ ṣe májèlé ìṣẹ̀dá. Níyìn a rí Samsoni àti Delilah, wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ síra wọn. Àwọn ọmọ bí gbogbo èèyàn náà ṣe sọ pé "I love you, I love you", ṣùgbọ́n tá a rí ni pé ìfẹ́ yóò balance, kò dẹ̀ balance náà. Àwọn kan fẹ́ lo ìyàwó rẹ̀ bí ìdẹ̀kùn láti mú. Bí ọkùnrin àbí ènìyàn tó normal, kí ni ìwọ rẹ ìyàwó mi o? Torí tí máa fẹ́ kí má bàa máa ṣe fún ọkọ mi, wọ́n ń sọ̀rọ̀ ọ̀run sí mi o, wọ́n ń lù mí o. Ọ̀dà ìyàwó tèmi rẹ̀ mi lè ń jóúnjẹ tútù, àbójẹ́ gbóná mi ń jẹ o, normal. But inú wa bí ẹ lọ́jọ́ kan, ọmọ rẹ tó mọ̀ pé ò gbọ́dọ̀ gbáǹkó, torí pé ọmọ náà ti da omi nù, ìwọ náà gbáǹkó lórí, o ò sì mọ̀rú ọmọ tọmọ jẹ́. Àwọn àgbà ní ìkóyè àtàrí ọmọ tuntun, ṣùgbọ́n tó tẹ̀yìn ẹ̀yọ́ la ò mọ̀. Kí látẹ̀yìn bọ̀ tán, àwọn nǹkan wo ló ti ṣe nígbà ìtìnú bí ọ, nígbà ìkíyèsára, nígbà ìnáni tó o ti fún ọkọ rẹ, ọmọ rẹ, ìyàwó rẹ, òbí rẹ, ọ̀rẹ́ rẹ, arábí ọ̀rẹ́ kan ní májèlé ìṣẹ̀dá rẹ̀ jẹ tó ń jayé rẹ̀ lógun lọ́wọ́? Má gbàgbé ìwé Àìsáyà orí 33 ẹsẹ̀ 1 pé o gbogbo tí èèyàn bá ti ń ṣe o, tó bá yá gbàgbá dẹ́kun rẹ̀, ẹ̀san ń bọ̀. Ìwọ ti fún èèyàn ní májèlé ìṣẹ̀dá jẹ, ìwọ ò mọ̀ wípé ogun yẹn ṣeé ṣe kó máa ja ìwọ náà. Èèyàn sọ fún ọ pé òun ń jẹ nǹkan báyìí. Mo rántí arábìnrin kan, ọkọ rẹ̀ lóun ń jẹjò, ṣùgbọ́n nítorí pé kò ṣe déédéé nílé, ó lọ lọ ejò, ó yan gbúrúgbúrú, ó sì lọ gbọ́nú ọbẹ̀ fọkọ. Tó bá jẹ́ ní tí ó pa bí ó ṣe kúnnú bá sì jágbára rẹ̀ ní ọ̀ní ó lọ. Nítorí kíni? Èwo ń tiẹ̀ ṣé wọ́n wà bẹ́ẹ̀ ń bá wọn pe ìṣẹ̀dá ẹ̀? Ọkọ rẹ̀ lòun ò gbọdọ̀ mú nǹkan, ó lọ tọ́ díẹ̀ sínú jíjẹ àbí mímu fún ìyàwó rẹ̀ ní èèwọ̀ òun ní nǹkan, ó lọ fi sábẹ́ ìrọ̀rí rẹ̀, òun dọ́gbọ́n mu o pé kí ló fẹ́ ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀ ju bó ṣe lérò lọ, kí lẹ fẹ́ ṣe sí i? Jọ̀wọ́ kíyèsára rẹ, mọ́ kò bá ìṣẹ̀dá ẹlòmíràn, kí ọlọ́mọ bá gbógun ti ìwọ náà ní tí ó gbógun ti ìṣẹ̀dá rẹ̀. Ẹ̀já kíyèsára. Ìfẹ́ kí n fẹ́, ìfẹ́ kí n wá rí ara ẹnìkan, kí n mọ tara ẹni nìkan, ìfẹ́ kí n wá ìṣubú àbí palára ọmọ nìkejì. Ẹ̀já kíyèsára bí òbí àwa ló bí rẹ̀, níta bá fẹ́ ni ó fẹ́ ha. Ẹ̀já ronú àtibọ̀tán àjọ àrántí ọjọ́ ọ̀la. Agbára ń gùn wá lónìí bí òbí, bí ọ̀gá, bí ọmọọṣẹ́, kò sí ní tó máa ṣe mí lọ̀gá ẹ̀. Tí consequence bá dé lẹ́yìn wọ́ ọ̀la tán ni olọ́mọ túbá ọlọ́mọ bẹ̀bẹ̀ ṣé gbogbo ẹ̀ ló ní remedy. Nítorí náà mò ń bẹ̀ wá nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, bí Paul ṣe wí fún àwọn ará Róòmù nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 pé nítorí náà ará, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, èmi náà fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ihunkíhun tó máa yọrí sí ìpalára ọmọnìkejì, jọ̀wọ́ má ṣe, má dáwọ́lé, májèlé ìṣẹ̀dá má fún ẹlòmíràn jẹ. Kí ni májèlé? Májèlé ni ń tẹ́ fún ìyàn jẹ ìwọ tí ò ní jẹ mìíràn lé lórí. Onírúurú ọ̀nà nígbà májèlé gbà ṣiṣẹ́. Májèlé nígbà míì béèyàn bá jẹ́ yóò kú pátá. Bọ́bá wa jẹ́ májèlé ìṣẹ̀dá, ó fi hàn pé ògo ìwọ̀n wa yẹ nìyẹn, ó lè kú mọ́ lórí pátá kó má lọ́nà Báyọ̀ mọ́. Ìgbà mìíràn májèlé mi ń pààyàn díẹ̀ díẹ̀, wọ́n máa náà máa ń ṣe rádaràda, ó ń ṣòṣì, ìyàwó ń ṣòṣì, ọkọ ń ṣòṣì, wọn à ní mọ̀ pé wọ́n ti fún ní wọ́n jẹ ní. Ẹ̀já kíyèsára ohun tá à ń ṣe sọ́mọ ní kejì. Bẹ́ẹ̀ ni bá sọ fún ọ pé ìwọ̀ òun nìkan ìṣẹ̀dá òun ò bá mu, mọ̀ wà fún níwà ní jọ̀rẹ̀jọ̀rẹ̀. Mo gbàdúrà, a ò ní gbàbọ̀dì fún ẹnì kejì, wọn àtìrẹ́ tí ó gbàbọ̀dì fún wa. Ìwé mímọ́ wípé ó sàn o kan sọ ọlọmọ irú ẹni bẹ́ẹ̀ kan jù sókun ju kó mú ọ̀kan nínú àwọn ìkàn ìkọsẹ̀. Ó máa pẹ́ tó fún májèlé ìjẹ̀dá jẹ, ó ti kó bá ìmọ̀ye èèyàn tó ń jọlá ẹni yẹn ni. Samson ní ìsìn Dàláìlà, nítorí owó tó fẹ́ gbà, ó gbà láti ṣe contract, òun náà kábàámọ̀ kúkú yà. Ṣùgbọ́n yóò tó ẹ wo iye ìran tó ti kó bá, ẹ wo orílẹ̀-èdè tó kó bá, tó ń jadun Samsoni. Ẹnìkan tó ṣe níbi tó rò pé òun tọpinpin tó tọ́, ìyàwó rẹ̀ fi nǹkan pamọ́, dáadé ẹ má débẹ̀ o. Ẹ bí ọkùnrin tó dejò lọ́jọ́ kan níbi tó ti ń tún kiri, tó ń wówó ìyàwó ẹ̀ kiri, ìyàwó ti lọ ṣoògùn láì mọ̀ pé oògùn owó tán fi máa la ni. Ó sì lákòókò tó yẹ kí ìyàwó lò. Gbogbo alágbóró yẹn nílùú yìí nígbà yẹn lọ́kọ́ bọ́ bẹ́ẹ̀ ló sáré lọ́ bọ́ bí staff ìyàwó ló fẹ́ tu, ló fi tiẹ̀ kó bá ọmọ lọ́mọ. Ẹ̀yà mi ò support pé kéèyàn ṣoògùn àbí nǹkan kan, ṣùgbọ́n kíyèsára ní tí wọn gbélé ọlọ́wọ́ yóò tọ́ pinpin. Fáìlì ó ń fáìlì, document ó ń document, purse ó ń purse, Igbó ń gbá wọdúrópù wọdúrópù ìwúlò kan ó ló náyé rẹ̀. Bó bá jọmọ ọ̀run àpáàdì tó parí sọ́run àpáàdì, tiẹ̀ ni pé sòótọ́ fún bí Ọlọ́run bá rán bí alóore, kó o sì pẹ́nu ẹ mọ́ tiẹ̀ kọ́ ni. Àyà ìwọ alumọ́pa, o lè lu ọmọ káyé ọmọ bàjẹ́. Oníkọ́ ọmọ má dìdìrìn, ó lu ó fọ́ lójú, ó lọ ọmọ ọmọdọ̀dẹ̀. Ṣé ọmọ tí wàá di pòfẹ́sọ̀ tó fẹ́ kó di ó ti ṣoríire? Kíyèsára, májèlé ṣẹ̀dá. Ọmọ mi ò gbà kan gbáǹkó lórí òun kan kò, ọmọ mi ò gbà lílù. Gbogbo ọmọ kọ́ là ń lù. Òótọ́ níwèé mọ́ nílùú, má ṣe fa pàṣẹ ọ̀bà wíṣẹ́ yìí lọ. Gbogbo ọmọ kọ́ ló wà ní lílù. Ẹnu lórí ti náà mọ táyé tiẹ̀ gan bàjẹ́ tó jẹ́ pé alágbára ọmọ ló náà. Ẹ kó o kan Jésù ló kó gbà tó wà ní kékeré, àbí kó kan Jòhánù Baptist àbí Èlíjà ní kó. Kíyèsára, àwọn èèyàn ńlá tó di olókìkí àtàkọ́ni lónìí, láti kékeré wọ́n ti gbé ògo àyànmọ́ wá láti inú òbí. Bọ̀ bá wà lọ kàn máa májẹ̀mú kò lórí tí ogun ń jà ọ́, ọ́ máa káàkiri orí òkè ọ̀dọ̀ wòlíì. Kíyèsára, mo kó a máa lápẹ̀rẹ̀. Bó bá lágbára, máa ronú pọ́ lọ́dún fún ẹnìkan jù ẹ lọ. Nítorí náà, kíyèsára fún májèlé ìṣẹ̀dá ní fífún ẹlòmíràn jẹ, nítorí pé ohun tó bá gbìn ó ká o. Bẹ́ẹ̀ ni tá a bá fọwọ́sowọ́ ká fẹsẹ̀ sẹsẹ̀, ẹlẹ́sẹ̀ ò ní lọ láì jìyà. Kíyèsí, mi bọ̀ kankan èrè mi bẹ pẹ̀lú láti sọ forúkálùkù. Ó ṣe máa fún ẹlòmíràn ní wọ́n jẹ. Ṣé wọ́n gbàdúrà kan fún wọn ní wọ́n jẹ? Mo gbàdúrà, ibi ò ní kángun sí ọ. Gbàdúrà sọ Ọlọ́run. Àdúrà orí kan méjì kò fẹ́ sáré gbà. Ọlọ́run jọ̀wọ́, gbogbo àṣìṣe mi nígbà ìmọ̀, ẹ̀jẹ̀ Jésù kò parẹ́ bí tí mo ti fún ẹnikẹ́ni ní májèlé ìṣẹ̀dá ní ìwọ jẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá lọ ṣàtúnṣe gbogbo àtúnṣe mi. Ó yá, máa gbàdúrà, máa bá Ọlọ́run sọ. Ẹ má lọ ṣe àtúnṣe gbogbo àṣìṣe tí mo ti ṣe. Ìgbà ìmọ̀lẹ́wé mọ́ pé o ti fojú fòdà pa ẹ̀ṣẹ̀ mẹ́rẹ́jẹ ńlá àánú gbà. Orí ọ̀fẹ́ láti ṣàtúnṣe gbogbo àṣìṣe mi, Olúwa fi fún mi. Wọ́n á sọ fún Ọlọ́run, orí ọ̀fẹ́ tí mi ò ní fún yẹn lé wọ́n jẹ mọ́. Ìwọ tó ti ṣe lórí ọ̀fẹ́ tó fi ní ṣe, Olúwa fi fún mi. Bá Ọlọ́run sọ, máa gbàdúrà. Ọlọ́run, fún mi lórí ọ̀fẹ́ kí n má ṣe gbàbọ̀dì fún ẹnikẹ́ni, kí n má ṣe fún èèyàn ní wọ́n jẹ, kí n má jẹ ohun ìkọ̀sẹ̀ fún ẹnikẹ́ni. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ tó ń wọṣọ kúwọ́kúwọ̀, tó mú kọ́kọ́rọ́ kọ́kọ́ mi tì, tó dalé ń lérú, májèlé ṣẹ̀dá ló fún ìdílé yẹn. Ìwọ tó ń gbèrò yìí bí, tó dalé ń lérú, tó dọ̀nà lọ́lọ́run, májèlé ṣẹ̀dá, májèlé ìdílé. Ìwọ tó ń gbé tó dàrin ẹgbẹ́ rú, ta da ìjọ Ọlọ́run rú, májèlé ṣẹ̀dá, májèlé ìdílé. Bẹ̀rẹ̀ fún àánú, kò sì tutù orí ọ̀fẹ́ láti mọ́ ṣe mọ́. Mo gbàdúrà, orí ọ̀fẹ́ máa lọ, má dẹ̀ ṣe mọ́, kó bí ayé rẹ wò ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Olúwa yan fáwọn ọkàn gbogbo tó ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ. Bọ́pẹ́ gbà yín wá. Ẹ̀jẹ̀ Jésù ṣèdíjì rẹ̀. Orí ọ̀fẹ́ tẹ́ fi gba ìṣẹ́gun lórí gbogbo májèlé tẹ́ ti jẹ́, Olúwa kó fi fún yín. Agbára tó ṣàwòtán omi lọ́jọ́ wọn ni tí mara gbádùn, ó yá kó ṣàwòtán ayé yín. Gbogbo májèlé ayé ọ̀yà, agbára kó pọ̀ jáde, agbára kó pọ̀ jáde, agbára kó pọ̀ jáde, kó gba ìmúláradá, ìṣẹ́gun rẹ̀ kó dájú, kó sì ráàánú gbà. Ẹ̀mí ìkẹsà nínú ọ̀rọ̀ nínú gbogbo, Olúwa kó fi fọ́. Ìwọ tá ń dọdẹ ẹ̀mọ́, kó jà fọ́, kó dàbọ̀, kó pa ọmọ kó lọ́wọ́ májèlé ṣẹ̀dá, kó gbà ọ́ lọ́wọ́ ìwọ̀, kó sì ju aṣẹ́gun lọ lórúkọ Jésù Kristu Olùgbàlà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti gbọ́, ó sì ti gbà, ó ṣetán láti fi ayé rẹ̀ fún Ọlọ́run. Darapọ̀ sọ ọ̀rọ̀ àdúrà yìí pẹ̀lú mi. Kristi Jésù Olùgbàlà, mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Mo jọ̀wọ́ ara mi fún ọ. Mo gbọ́ ní Olúwa àti Olùgbàlà mi. Mo kọ̀ ayé èṣù, ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo di tirẹ̀, tẹ́wọ́ gbà mí, gba àkóso ayé mi, èmi yóò sì máa jẹ́ ọmọ rẹ títí láé. Àmín. Ó ṣeun tí ó gbà mí là ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Fún ìrànlọ́wọ́ àdúrà, ìmọ̀ràn tàbí iṣẹ́ ìránṣẹ́ sí ẹ pè sórí aago tàbí tẹ àtẹ̀jíṣẹ́ sórí 08089905735, 08089905735. Tí nínú Olúwa, ènìyàn Ọlọ́run Èlíjà Àkànbí. Shalom.
Òkun ìbànújẹ́, ìrọ́jú jẹ́rọ́jú, ìnira orílẹ̀-èdè, àìrójú aráyé lọ́nà, ìbẹ̀rùbojo nínú ilé.